Gan sọ, mo ní kó Google ẹ̀ fúnra rẹ̀, and he googled it and he saw it. So gbogbo kó lọ FBI àti CIA sẹ́ ẹ lọ wo àwọn lẹ́tà gan tó kọ sí Apple, you will find them on Google. Wọn ò lè ṣe é. Èmi gangan tí mo ní fóònù gan, mo kọ kíní sí Apple. Apple sọ fún mi kí n dúró 3-4 days kíkọ ẹ̀ kí system kó reboot fúnra ara ẹ̀ ni. So Yomi ò lè máa fi gbogbo yẹn máa kó, ó lè máa fi kó wọn jẹ ní other side, kó máa sọ pé òun lọ síbi òun rá bàtà fún wọn gan ni.
If they are willing to contribute money for him based on that, so be it.
That's his problem.
I mean, nobody, like really on this part, nobody cares.
Yeah. Federal money for.
Nobody cares what findings Yomi wants to do. Nobody cares. So he's free. Anybody can try to find out anything as long as there's nothing being hidden, you get.
Okay.
So nobody is afraid, really. So it's just,
So, the British, before we go on general talks, I just want to ask a few questions.
yes, because I want us to be done with Damola so he can leave.
Please, Damola, right? Yeah.
Then if we still want to,
Okay. Damola, sorry. When you were detained, we heard.
Okay. Lágbájá sọ̀rọ̀ ẹ̀ kọ̀ sẹ́ni.
When you were detained, we heard issues of presidency or no presidency. Sorry, were you ever questioned by the SSS at any point while you were in Abuja?
Not at all. Not at all. I wasn't questioned by any SSS. Not at all.
Not even by national security advisors or something like that.
No, nothing of such. Nothing of such happened.
Did you see any notes from Tinubu or anybody?
Not at all. Not at all.
Lagbaja, why now? Stop it now.
Nothing of such.
No, now but true.
Wọ́n máa fi lágbájá lé ní ẹsẹ̀.
Somebody has been squeezing her neck on presidency.
Ẹ jẹ́ káwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé
Shouldn't I ask questions?
No,
Yomi
He said he
now.
máa gbọ́.
went. Hold on, hold on.
No.
Káwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé Yomi máa gbọ́.
I have my questions are hold on.
Lagbaja.
I only want people to know what we are talking about.
They British slave people.
Somebody said he wrote letter to the National Security Advisor. He wrote to the presidency. He wrote to this. He wrote to that.
Well, Lagbaja, if he did, Damola will not know. So Damola can only speak on what he knows.
No, you would know if the SSS or DSS questions him.
Okay, you are okay. That question is not allowed. Next.
Okay. Let me just go to the major questions then. Okay, Damola, I'm sorry, I have to bring you back to some issues, and it's just straight questions. Don't go too deep, please. What time do you get back from work, please?
I do get back from work around, normally I used to get back from work around 7 p.m. Sometimes 8 p.m. Sometimes if I leave very early, 6 p.m.
Okay, on the 12th of September, on the 11th, that was on the Monday. Did you see Mohbad?
Yeah, when I got home, I saw him downstairs. I saw him downstairs. He was with Liam. He was with Liam and with Liam.
You saw him downstairs with what? Okay. Okay.
He was downstairs.
Don't go into specifics. Like I said, it's not. I don't want you to go into details. The next question is this: at what time did Lifestyle call you? What time of the day? Was it on Monday or Tuesday? And what time of the day
It was Tuesday. It was Tuesday, and it is afternoon. That is, it is not around 12 to normal. It was around 2 p.m., 2:30, 3 p.m. that I was called.
that you were called?
Yes.
Did you see Mohbad at any point where as in being lifeless that day? Which hospital did you meet them?
Like I said, I met them on the road going to the second hospital.
Did you see the corpse? Was there blood stains or anything?
Not at all. Nothing like blood stains. Nothing of such. I did not see anything of such.
Okay, that's all. That's all. Thank you.
Okay, because I was just going to stop that. So at least the bits that you could speak on, you were at work, you were called around, it was past your lunch time at work, right? What time do you usually go on lunch?
2, 2:32.
So was it past your lunch or before your lunch time?
It was after my lunch. It was after.
Okay, so at least that puts a time frame to it. And it was when they were going to the second hospital that you saw them, and that was on the 12th. You saw Mohbad when you came back from work on Monday. He was carrying Liam. That was Monday evening, right?
Yes.
So that's on that. On On the bit that you can say on Mohbad. And who else is there? Sis Yemi, C, do you still have questions you want to ask?
Again, no, he has said everything.
Okay.
Okay, ṣé mo lè sáré?
So yes, explanatory.
Okay, fearless.
Can I just quickly go? And mẹ́jọ the British ẹ má bínú before I start, right? Ẹ jọ̀ọ́ jẹ́ n sáré for everybody, gbogbo àwa tá wà ní side Wunmi. In fact, let me park. Let me park. Tí bá ti ń sọ̀rọ̀ lọ, màá move, but let me park. Gbogbo àwa tá wà ní side Wunmi that we are supporting Ọmọ́wùnmí, everybody, àtọkùnrin o, àti obìnrin wa o, àtọmọdé àtàgbàlagbà. I want to say a big thank you to everybody, everybody. Kò sẹ́nì kankan tí mo yọ kúrò. Tó bá sọ pé àbíamọ, we have àbíamọ on Ọmọ́wùnmí side. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ every one of you. In fact, èèyàn yìí wà láyé yìí. We still have good people. We still have good people. And you all are wonderful. And mo mọ pàtí máa ń gbọ́rin bọ̀, mo fẹ́ play lórin yìí fún gbogbo akí tó wá bá Damola sọ̀rọ̀. Ẹ bá manage.
Èmi ti fẹ́ sùn.
Ẹ má ọrùn wọlé ẹ̀yin wo?
Never-ending pasta bowl is almost over.
Èmi àti ilé nìkan tí máa bá yín pò lé ni.
It's your last chance for endless weight.
Mo ti fẹ́ sùn. I want to sleep. Ah, látàárọ̀. Please.
You never know anything. Èmi àti ilé ní ẹ̀ lè
I want to sleep.
Shout out to the ones where they run
Oh.
Ó yá, ó yá, ó yá. Ẹ máa gbọ́.
behind the scene, they know they see you. You dey work, you dey try, you dey make sure say everything go dey okay.
That is it.
So let we dey hail you.
Yes.
We say Oluwa no go shame you. Ó ṣe rere la fi pa ẹ̀ lé o.
Every one of you, every one of you, everybody, everybody, gbogbo yín, every one of you, pátápátá,
Ọmọlúwàbí ṣe rere ó tún gbàràdà. You're doing well, oh my brother. Ó ṣe rere la fi pa ẹ̀ lé o.
every one of you.
Ọmọlúwàbí ṣe rere ó tún gbàràdà. You're doing well, oh my sister.
You all did well. You all did well.
Ó ṣe rere la fi pa ẹ̀ lé o. Ẹ kú iṣẹ́ o. Ó ṣe dáadáa. Ọmọlúwàbí ṣe dáadáa. Ó ṣe dáadáa. Ó ṣe dáadáa.
So everybody ní Akin pé ẹ ṣe àdúpẹ́, àdúpẹ́, dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Wọ́n ní ọmọ ọmọ ẹni òun burú títí kéèyàn fífẹ́ kún pàjẹ́. Even pẹ̀lú gbogbo àwọn ọmọdé from Ọmọ́wùnmí sí gbogbo àwọn tó yẹ pé a ṣe wàá mọ̀ tán connect mọ́ Mohbad, kò sí ìta finú wa bínú gbogbo wọn. But pẹ̀lú ẹ̀ náà, pẹ̀lú tó bá ṣe ń ṣẹ̀wà tó, abiyamọ tá jẹ́ kò kí ń lè jẹ́ ká fi gbogbo tàràtà ẹ mẹ́ ẹ jọ nítorí Ọlọ́run, ẹ má máa sọ pé ẹ èyí tó yẹ pé tí I'm not saying this to bí èèyàn kankan náà àbí directly sí sister mi sọ kankan ní orí platform ọ̀dọ̀ wa lọ́hùn níjọ́ kan, and that touches my heart pé ah, sister yìí, but ẹ lè má finú yín bí ọmọ, but nǹkan tí ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe ju àwọn tó finú wọn gan gbé ọmọ lọ. Ọmọlúwàbí ni gbogbo yín, abiyamọ ní everybody. Ẹ dẹ̀ ṣe dáadáa. Ọlọ́run á ti torí ẹ̀ báyìí, á máa wọ ọlá gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe báyìí, á dúró ti àwọn ọmọ yín. Wá Ọlọ́run, gbogbo ibi tí àwọn ọmọ yín bá dé lórílẹ̀‐èdè ayé yìí báyìí, wọ́n á rí àánú gbà. Ọlọ́run ò ní dójú tì yín, kò ní dójú tì àwọn ọmọ yín. Ìrandíran yín ò ní rí dààmú. Ìrandíran yín, wọn ò ní parọ́ nǹkan tí wọn ò ṣe mọ́ wọn. Inú yín máa dùn lórí gbogbo èso tẹ bá ní, àwọn tẹ bí ni àtàwọn tí ẹ fi inú yín gbé, inú yín máa dùn lórí gbogbo wọn. Ẹ ní jẹ̀bàjẹ́, ẹ ní jẹ̀kọ̀rọ̀. Ọlọ́run á ṣe ohun ìyanu, gbogbo nǹkan tí ẹ lérò ní dáadáa, Ọlọ́run máa ṣe fún yín. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gidi gan ni. Damola, jọ nítorí Ọlọ́run, mo mọ̀ pé ló fẹ́ ṣépè 5 minutes fún Yomi. Yes, Màá wò pé yes, ó wọ̀ tẹ̀ kò ṣe fún, but màá fẹ́ jẹ́ kó ro àwọn nǹkan kan. Wọ́n ní Ọlọ́run máa ń ṣe kó máa sọ kinní kan wá ní tí bá sọ pé mo máa mú ẹni yìí, tí Ọlọ́run ò bá fa ẹni yẹn léyàn lọ́wọ́, kò sí béèyàn ṣe lè rẹni yẹn mú. But tí Ọlọ́run bá fa ẹni yẹn léyàn lọ́wọ́, ìgbà yẹn làwọn yẹn máa sọ pé ẹ̀rí ó sọ pé òun máa mú, ó rí mú, but Ọlọ́run ń fà á lé ẹni yẹn lọ́wọ́ ló fi rí mú. And I know you are also a Muslim. O need láti ṣe pé 5 minutes yẹn fún Yomi. O need it. You don't need it. All you need to do, Damola, is wípé máa lọ gbàdúrà sí Ọlọ́run. Lọ gba àdúrà. Àdúrà tó ń gbà, ẹlẹ́dàá mummy yẹn ó ń tì ẹ́ lọ o. Ẹlẹ́dàá mummy yẹn wà pẹ̀lú ẹ o. Ṣùgbọ́n tó wá tẹra mọ́ àdúrà yẹn gan, kó wá máa gbàdúrà fún gbogbo àwọn tí Ọlọ́run rán sí ẹ tí wọ́n ṣe ẹ́ láàánú. Kó wá máa gbàdúrà fún wọn pé Ọlọ́run ò ṣe tó rán àwọn ẹni yìí sí. Mummy ẹ ò mọ nǹkan tó ń ṣe tí Ọlọ́run fi gbàdúrà wọn. Ìwọ náà ò mọ nǹkan tó ṣe tí Ọlọ́run fi gbàdúrà, because máa sọ pé Ọlọ́run gbàdúrà náà ni wọ́n wí ọ̀dí ọ̀dà báyìí. Má ṣe pé fún Yomi. O ò ní ìdí ẹ̀. Àdúrà ni kó máa lọ gbà. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ. Inú ẹ̀ á dùn, ayọ̀ á kún. O ò ní rí dààmú. O ò ní rí ṣòro. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹlòmíì wọ́n máa ń sọ nǹkan kan wá ní kò sẹ́ni tó máa wà nílé ayé ìtọ́jú ẹ̀ ò ní rí. Ojú èèyàn oríṣiríṣi lójú èèyàn máa ń rí ilé ayé yìí. Ọmọ wọn pé látijọ́ tó ti dé ilé ayé, ojú ẹ̀ ò rí nǹkan tójú ẹ̀ yìí rí. Wàá gbà ládùúrà pé Ọlọ́run, èyí tójú mi yìí ti rí, Ọlọ́run jẹ́ kó jẹ́ àṣemọ́. Má jẹ́ kí ojú mi tu irú irú ẹ̀ mọ́. Kí wọn náà wá sọ fọ́lọ́run pé nǹkan tó gbé ẹ ṣe nǹkan tó ṣe yìí, Ọlọ́run má tún tí ẹ débẹ̀ mọ́. Ọlọ́run má jẹ́ kó rí dààmú. Wàá dàgbà, ò ní dàgbà yà. Ìyàwó ẹ, ẹ finú ṣoyún, ẹ ẹ̀yìn gbọmọ kan. Ọlọ́run á wọ̀ ẹ́, á kọjú sí ẹ ṣe lóore. Ọlọ́run á ṣe àánú fún ẹ. O ò ní jẹ̀bi. Ọlọ́run ò ní dẹ̀ ẹ́ láàmú mọ́. Gbogbo ibi tó bá dẹ̀ kù díẹ̀ káàtó sí, gbogbo ibi tó bá kù díẹ̀ káàtó sí, Ọlọ́run á ṣàánú ẹ níbẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Mọ́wùnmí. Dúpẹ́ ní ọwọ́ Mọ́wùnmí. Kò dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mohbad náà. Nítorí èmi ò ń ṣe prophet o, I no dey see future o. I no dey see future o. Ẹlòmíì tí ìdájọ́ tiẹ̀ lè dé kíákíá. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ìdájọ́ tiẹ̀ ó lè jẹ́ pé díẹ̀ díẹ̀
Mo fẹ́ parí orin Mohbad yẹn o, but ṣé you go collect Amaka from Chibuzo?
ó yá.
Yes.
Ẹlòmíì ó lè jẹ́ kíákíá. Ẹlòmíì ó lè jẹ́ díẹ̀ díẹ̀ ní tí Ọlọ́run máa fi fìyà yẹn jẹ́ tó máa fi but Ọlọ́run rí reason tó ṣe tètè fi ọ̀nà yẹn wọ̀n ẹ́, tó ṣe tètè tí ojú ẹ̀ ṣe tètè rí nǹkan tó rí yìí. Ọlọ́run fẹ́ jẹ́ kó padà ní pé ọmọdé yìí padà, ọ̀nà bí tó ń lọ yẹn kò ń ṣe ọ̀nà. Padà síbi tó yẹ kó padà sí, kó dẹ̀ continue láti máa sin òun Ọlọ́run. Ọlọ́run ò ní dẹ̀ láàmú. Tó ti gbọ́? Rárá, kí ẹ kí gbogbo lé. Ẹ̀yin abiyamọ, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you everybody. Everybody, a dúpẹ́ lọ́wọ́ yín.
I still have something. I still
Ẹ ṣé gidi gan ni. Ẹ ṣé gan ni, Mr. British.
Damola, at this point, I don't want you to say anything anymore.
Can I say something, please? I want to say something for you.
You have
No, I'm not cursing. I'm not cursing. I just want to. The thing is, I actually don't know what I've done to people to deserve this love from everyone.
support.
I don't know what I did to deserve it because I already break up great time. But how everyone still stood and showed me love, like I never believed I could still be loved like this again, but I thought it was over for me. I really appreciate everyone. I deeply appreciate everyone. Like Omowunmi herself, I appreciate how she never forsook me, how she still stood up for me the whole time. I appreciate if I mention any name from Sister Temi, To you, to Sister Franca, to Sister Remy, to Visitant, Kunibaje, Lagbaja, Sister Moladini, everybody, even the ones I did not mention. I am very grateful. I am very grateful, to be very honest. I am very grateful. I never expect, because when I go to that Abuja, I shed tears like it is done for me. Like it is done. Like I don't let her suffer for waiting I don't know. But when I got to know that people are turning up for me, fighting for myself, I was like, this person, I don't already offend these people now. Like, why are they still supporting me and riding for me? I deeply appreciate it. And part of my prayers whenever I'm praying is that people that are hearing my voice, seeing my picture, or hearing my name, that are still getting happy with me, God should not let them get sorrow again in their life. And those ones that are still angry, God should just help me put peace in their mind so that they will forgive me. That's my prayer. Please, I appreciate everyone. I even appreciate Adura and his mom. Everyone, I appreciate them so much. God will never forsake you. God will never forsake you and your family in anything. And you never see trials and tribulations like this, never in your family. I'm grateful so much. I'm grateful. Thank you so much. Thank you.
Thank you so much, Damola. You are free at this point to go. And yes, I'm also going to end the live soon, but I want to also thank everyone who has been a part of this. As I've gone live before now a few times, but this is the first time I'm really going live live. I mean, I'm just coming in. I'm not even out of my clothing yet. And so thank you everyone for turning up. Thank you for the support. Yes, like I was saying, when Damola was not out, no one is endorsing what Damola has done regarding chatting Yomi, especially when it was non-existent. And even Jesus forgave the other thief on the cross, right? So our grounds then was the illegality of what the former actor was doing, and not really Damola paying for whatever he might have done, which is already in court. So however way you want to look at it, it was totally wrong trying to link him to suit the narrative he already created in his head. And for someone who claims to be an activist, it is very unprofessional. It is wrong that someone who claims to be an activist would put himself in such a situation as this, even when the police had clarified evidence with him, he was still insisting so as to put this young man in entanglements and trouble. So that begs the question, is this what activism is all about? Is this activism or persecution? I leave us all with that to go ponder on. And I do know that after this life, there will still be lots of conversation. People who want to twist will still twist. But twist whatever or however you want to. One thing that would never happen is for the truth to bend for lies. It would never happen. So all of those narratives you all have cooked up and you are trying so hard to substantiate would still not work because it didn't happen. And it is lie that would fall flat to truth, not the other way around. So on that note, I want to say thank you everyone for coming. Visitor, is there anything you want to say?
Oh yeah, the headquarters. Headquarters, we are going to headquarters. Where is headquarters? Thing is No.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ Let's move.
Yeah.
Oh, this is tẹ̀lé sọ̀rọ̀.
Let's close. Yomi, bring it on.
So for those that I did not
Good boy.
Bring it on.
bring up, please, except you just want to chit chat, but Damola is leaving. Damola, you can go at this point. Thank you for coming. Those who want to chit chat,
Is it crying?
yeah.
Ẹ dáwó jọ, ẹ dáwó jọ, it's going to happen.
Ó máa sunkún ni.
So those who want to
Ó máa sun ẹkún yẹn kiri.
Ẹ dáwó.
come up, it's just for chit chat, nothing else, because I'm even tired, like I said. I'm tired.
Damola, can you please drop so that we can have space for others?
Yes. So Damola, bye bye.
Mo fẹ́ máa sọ̀rọ̀ bí she's even tired.
No. Damola, okay.
She's tired. She's tired.
Okay.
Damola, drop.
Yeah, somebody was saying that I should tell Damola.